Tó ti là mí sọ́fà rẹ̀. Òdodo rẹ̀ mi. Tó ti là mí sọ́fà rẹ̀. Òdodo rẹ̀ mi. Ọlọ́run o.
Jah Jèhófà, ọba lè wí lè ṣe, ìwọ ló fi mí lọ́kàn balẹ̀ wípé mi ò gbẹ́kẹ̀ alágbàwí. Bàbá wa gbà mí o.
Ẹlẹ́bùrú kẹ́ bàbá bá mi ṣe.
Ìwọ ló ṣoore àná. Oore èṣí nínú ọdún táwa yìí. Ìdájú tó pọ̀ ń bẹ pé wá sí ṣètò láti. Bàbá wa gbàkóso.
Ọlọ́run o bàbá.
Ohun ló bá wù káyé wí, ohun tó bá wù kó sọ. Lómi yóò máa wò ó. Ẹni tó bá kà ṣebí òun ló ní rọra. Iṣẹ́ táwọn gbà nìyẹn fẹ́mi ṣá máa tẹ̀síwájú o.
Ọlọ́run ayọ̀ bá mi ṣe.
Ohun tí mo rò wípé ó lé ó ti ṣe bàbá. Mo mọ̀ wípé èyí tó bá kù àyànjú. Ọ̀rọ̀ ayé mi dákun dábọ̀, má gbàgbé mi o ẹ̀. Ohun táyé bá sọ ẹ̀dá o, wá fi kún ẹ̀dùn lòmù. Àwa la mọ̀ tá a ṣe fún ẹsẹ̀ ìsẹ́yìn ayé fẹ́lẹ́. Tèmi tó mi lẹ́rù o, tèmi tó mi lẹ́rù, tèmi tó mi lẹ́rù, ẹ dákun ẹ dábọ̀, ẹ wá fi kún. Ṣẹ́rí tí 80% ẹ̀dá láyé tí wọ́n bá ti fẹ́ràn mi, èmi ti fi 20% tó kù fi wọ́n sílẹ̀ fún mi, kọ́ máa gbé mi.
Ọ̀rọ̀ kan gbé mi lọ́kàn yìí fẹ́lẹ́. Ṣé lọ́rọ̀ kan gbé mi lọ́kàn fúkẹ́fúkẹ́? Ọ̀rọ̀ kan já mi lọ́kàn jẹ́, ó gbé mi lọ́kàn gidi gan. Ọlọ́run bá mi ṣe tèmi. Láìpẹ́ láì jìnnà o, ayọ̀ mi fẹ́rẹ̀ dé. Láìpẹ́ láì jìnnà rárá,
ẹ ó bá mi dúpẹ́.
Ọpẹ́ ńlá.
Láìpẹ́ láì jìnnà,
Láìpẹ́ láì jìnnà,
ayọ̀ mi fẹ́rẹ̀ dé. Láìpẹ́ láì jìnnà,
láì jìnnà rárá o.
Ẹ ó bá mi dúpẹ́.
Tó jẹ́ wípé
ẹ ó jẹ àjẹyó, ẹ ó tún di lọlé. Ẹ ó jẹ àjẹyó, ẹ ó tún di lọlé.
Ẹ tún gbé tékèwé lọ.
Ẹ ó jẹ àjẹyó,
Ẹ tún gbé tékèwé lọ.
Ẹ ó jẹ lọlé.
Ẹ ó jẹ, ẹ ó mu.
Ẹ ó jẹ àjẹyó, ẹ ó tún di lọlé.
Ọlọ́rọ̀ kan gbé mi lọ́kàn yìí fẹ́lẹ́. Bí Jésù Kristi bá gbàdúrà mi, tó bá lè ṣe tèmi, tó bá sì ṣe tí mo fẹ́. Ọlọ́run bá gbàdúrà mi, láìpẹ́ láì jìnnà, ayọ̀ mi fẹ́rẹ̀ dé. Láìpẹ́ láì jìnnà, ẹ ó wá ọpẹ́ ńlá.
Láìpẹ́ láì jìnnà, ayọ̀ mi fẹ́rẹ̀ dé. Láìpẹ́ láì jìnnà, ẹ ó wá bá mi dúpẹ́.
Tó fi jẹ́ pé
ẹ ó jẹ àjẹyó, ẹ ó tún di lọlé.
Ẹ ó jẹ, ẹ ó mu.
Ẹ ó jẹ àjẹyó,
Ẹ ó tún gbé tékèwé lọ.
Ẹ ó tún di lọlé.
Ẹ ó jẹ, ẹ ó mu.
Ẹ ó jẹ àjẹyó, ẹ ó tún di lọlé.
Ẹ ó tún di lọlé o.
Ẹ ó jẹ àjẹyó,
Ẹ ó tún gbé tékèwé lọ.
Ẹ ó tún di lọlé.
Tó bá fẹ́ bímọ kọ́ lọ́mọ jó. Tó bá fẹ́ bímọ kọ́ lọ́mọ.
Hello, guys. Hello, my families and my friends. I'm doing this video to return every glory, everything to Almighty God. In some days' time, I'm going to be a year older. It's been God. It's been God. If not Him, I might not be where I am today. I don't even think that I can be of this age. But I'm using this medium to return every glory to Almighty God.
For he's the one that has been with me from beginning till now, and is the one that will be for me, with me forever more. Friends, I thank Almighty God because so many of my age mates, I'm not using this to mock them. They are gone. They are no more. I'm using this to thank Almighty God because He has not allowed every plans of enemy to come into manifestation over my life. This God is so awesome. He's Jehovah Nissi. He's Jehovah Shammah. He's Jehovah Rapha. He has always been showing himself as God in my life. He's been my shield. He always protects me, protect my children, protect all my loved ones, my friends and families. He's been so awesome. He's a God that doesn't fail. When he promises you, he will ever fulfill it. He's not human being that promise and they will fail. God does not fail. He does not fail. God, I thank you for your faithfulness in my life, for your kindness in my life, for your loving and mercies, for the grace of sleeping and waking up, for any to be alive today. And I'm looking at that day. God, I thank you. I thank you. Friends, if you have never known this God, I want you to know him. I want you to know this person we are calling Jesus. Is the I am that I am is Almighty God. Know him and he will never fail you in any circumstances. He's been with me any from the beginning and is still with me now. God, I will continue to serve you. I thank you for everything that you have done in my life, and I thank you for what you have made me to be today, and I thank you for my future. Friends, my customers, this is Annie's Kitchen. At Annie's Kitchen, I make palatable asaro, ẹ̀fọ́ rírò, ẹ̀fọ́ ẹlẹ́gùsí, dodo with gizzard, jollof rice, white rice with ayamase. Name it, any West African dishes, Annie's Kitchen is going to make it, and it's going to be yummy. I thank God over Annie's Kitchen. I thank God for where he has started, and I thank him for where he's taking Annie's Kitchen to. Thank you, Almighty God, because I know some days time I'm going to be a year older. Happy birthday to me in advance. Thank you. Thank you. Bye.
Ẹ jẹ́ ká lè fọlọ́mọ o.